Àjọ bẹ̀rẹ̀ ní Saheed, gbé pampa dání, gbé pampa dání, kó o sì mú pẹ̀fúùmù tó rà tí bàbá oníbàbá ń yàgbẹ́ sára tó o gbé dání lọ, kó o gbé dání lọ, kó o wá lọ nítò pampa yìí o, bàbá rẹ lónìí, pẹ̀fúùmù yìí o, ìyálàyà rẹ lónìí. Bàbá yìí ò dáríjì ẹ̀. Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ náà ló fi parí ẹ̀. Saheed, àbó òrí tí Yusuf ọ̀gá rẹ ti ń gbẹnu rẹ sọ ni tó láwọn ògo Ìlọrin ń gbowó, wọn ń gba mọ́tò. Ńlá wa náà tá à ń gbẹnu sọ fún Mudir Markaz ṣe orí nẹ́ẹ̀tì lẹ gbé wá sẹ́. Ọ̀rọ̀ ilé ọlọ́pàá kọ́ lélẹ́yìí, tẹ́ ẹ bá gbọ́rọ̀ yín lọ ilé ọlọ́pàá, ẹ ṣẹ̀sín bọ̀ ni. Ṣé Saheed ṣó lérò pé òun lè purọ́ kó lọ bẹ́ẹ̀ ni? Èmi ò ní ò ra bọ́ọ̀sì o, èmi ò sì ní kò bá wọn ṣe mítìnì gẹ́gẹ́ bó ṣe sọ. Àwọn ẹni tó bá ṣe mítìnì ló yẹ kán jáde, kán ṣe àlàyé gẹ́gẹ́ bó ṣe put ẹ̀. But bọ́ọ̀sì yìí, ẹni tó ń ràn yín lọ Mọ́kà, òun ló ra bọ́ọ̀sì lé ẹ lọ́wọ́ pé kó fi ṣe kinní yẹn. Òun ló rà á behalf of your name ní ìtí ń lọ lọ́wọ́lọ́wọ́ wípé ọ̀rọ̀ Saheed o, ẹ fi ilẹ̀ lẹ́ o, màá fún ẹ lókoòwò times 3 times 10. No, kò yẹ kó rí bẹ́ẹ̀. Saheed, mi ò jà ẹ́ níyàn gẹ́gẹ́ bó ṣe gbé kinní wá. O ti understand? Táwọn náà bá gbé evidence tiwọn wá, bá ṣe sọ nìyẹn. Ẹ jí ó yíká. Yes, torí bóyá àwọn ẹni tí ẹ nú mọ̀ yìí, wọn ẹ jọ jókòó kẹ́ ẹ jọ sọ ọ́, kí ni nǹkan tẹ́ ẹ jọ sọ kó tó di oma bus lórí bàbá Lágége ni o, lórí Ìlọrin ni o, ó láti là á. Àwọn nìkan wá la ọ̀rọ̀ yẹn. Ẹ ti understand? Ọ̀rọ̀ ti lọrin, àwọn Ìlọrin ni wọ́n máa fáìtì ẹ̀ fúnra wọn. Ọ̀rọ̀ ti Agége, àwọn ẹni tó bá láàánú lójú, tó ní bàbá, tó sì láàfáà, tó fẹ́ jèrè àfáà rẹ̀, tí ọmọ ò ní ṣerú ẹ̀ fún, tí ọmọ kéwù rẹ̀ náà ò ní ṣerú ẹ̀ fún, òun ló lè tẹ̀lé bàbá Lágége. Ǹjọ́ ti gbọ́ sórí pé mo là á? Àwọn ẹni gbogbo àfáà la kó pọ̀, àwọn ẹni ti sọ́ọ̀lẹ̀ ti sọ́ọ̀lẹ̀, but ṣé bó lọ ọ̀dọ̀ wọn ni ká tó fi Ọlọ́run lẹ̀? Kí ni Yusuf try láti sọ fún wa? Ipe kan pè ọ́ pé ta ni lórí ìwo sórí bọ́ọ̀sì iṣẹ́ mo tuntun sọ, ẹ jẹ́ kí kinní yìí ó tètè yíká. Tó o bá lọ bá wọn ṣe mítìnì, àwọn ògo Ìlọrin, tó o bá ṣe mítìnì àtàwọn tán tí gbogbo yín ti jọ sọ, kì í ṣe lórí bọ́ọ̀sì nìkan. Ẹ gbé jáde, owó á ti fi hàn nìyẹn. Bọ́ọ̀sì yìí, ìwọ kọ́ ló rà á. Saheed, mo tuntun sọ, ẹni rà á fún ọ pé kó o gbé kalẹ̀ ló rà á fún ọ, tí ó fi jẹ́ pé tí ẹni yẹn bá fẹ́ ṣoore, á dárúkọ rẹ̀ pé kán fi ọ̀rọ̀ lẹ̀lẹ̀. Òun ló ra bọ́ọ̀sì fún ẹ o. Saheed, má tanra ẹ, má tanra ẹ. Ṣé lórí Ìlọrin náà ra bọ́ọ̀sì fún ẹ àbí lórí bàbá Lágége? Torí àwọn ọmọ bàbá Lágége ti jáde, wọ́n ní gbogbo ẹni tó bá involve lórí láti lè da bàbá yìí láàmú, kó jáde kó tọrọ àforíjì, kó lọ sọ́dọ̀ rẹ̀, kó lọ gbà foríjì kí bàbá yìí ò tó lọ. Bẹ́ẹ̀ gbà foríjì, àkọọ́lẹ̀ yín wà lẹ̀ tó yẹ pé ìlú yẹn tẹ́ ẹ bá lẹ́ ẹjọ́ fẹ́ gbé, o lè mọ̀ ní sinmi. Ǹjọ́ gbọ́, o lè mọ̀ ní sinmi. O ti understand? Lọ kọ́lẹ̀ lẹ́ ọ̀rọ̀ tí mo sọ yìí. Béèyàn bá ń bá yẹ ẹ̀ sùn, yóò ní followers o, yóò sì lẹ́ni tí yóò mọ̀ gbé lẹ́yìn o. Béèyàn bá ń ṣe dáadáa, tó ń ṣojú re fóbìí àti fún ọ̀gá àti fún olóore ẹ̀, wàláhì yóò ní followers. Ǹjọ́ gbọ́? So kó o lè bá a mọ̀ pé n tó máa tẹ̀ lọ́rọ̀ yìí kì í ṣe kékeré. Ó dẹ̀ ó pín sọ́nà méjì ni.
Ó pín sọ́nà méjì ni. Bàbá Lágége ò bá yín sínú nonsense. Àbó ní ẹ bá ń jókòó kẹ́ ẹ gba bọ́ọ̀sì lórí o. Rárá, ṣáwọn ògo Ìlọrin tó ń perí tí ẹjọ́ jókòó wọn lógo Ìlọrin ti pín sí mẹ́ta. Èwo nù wọn àárín yín nù kẹsẹ̀tù ẹ̀ kò kàn wá mọ́. Ó tipẹ́tipẹ́ táwa ti yọwọ́ lórí pé ẹ Saheed bú lọrin o, nǹkan kan yóò mọ̀gbà náà màá bá yín gbé jáde tẹ́ẹ̀rì. Èmi á bá yín gbé jáde tẹ́ẹ̀rì wípé àtìgbà yẹn ọ̀rọ̀ pé yìí Ìlọrin nǹkan kan àwọn bàbá tá à ń dárúkọ yẹn kánmọ̀ ipá wa ò sínú ẹni tí ń bàyàn jẹ́ lórí net. Àwa ò sí ń bẹ̀, àyàn kànkàn àyàn fàǹdà. Ǹjọ́gbọ́n ní tí mo fẹ́ kó o mọ̀ nìyẹn. Saheed, má fi agbárí kó àwa lómi ọbẹ̀ jẹ. Èmi ò ló máa gbọ́rọ̀ tí mò ń sọ tí ń rìpíìtì ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni mo fẹ́ kí ẹ máa rìpíìtì ẹ̀. Ojú tó ní kálukú bá wá fi wò ó kó gbé jáde. Tóra àjọ bẹ̀rẹ̀ ní Saheed. Àjọ bẹ̀rẹ̀ ní Saheed. Gbé pampa dání. Gbé pampa dání. Kó o sì mú pẹ̀fúùmù tó rà tí bàbá oníbàbá ń yàgbẹ́ sára tó o gbé dání lọ. Kó o gbé dání lọ, kó o wá lọ nítò pampa yìí o bàbá rẹ lónìí. Pẹ̀fúùmù yìí o ìyáláyà rẹ lónìí. Bàbá yìí ò dáríjì ẹ̀. Ọ̀rọ̀ ló sọ, ọ̀rọ̀ náà ló fi parí ẹ̀. Saheed, àbó òrí tí Yusuf ọ̀gá rẹ ti ń gbẹnu rẹ sọ ni tó láwọn ògo Ìlọrin ń gbowó, wọn ń gba mọ́tò. Ńlá wa náà tá à ń gbẹnu sọ fún Mudir Markaz ṣe orí nẹ́ẹ̀tì lẹ gbé wá sẹ́. Ọ̀rọ̀ ilé ọlọ́pàá kọ́ lélẹ́yìí, tẹ́ ẹ bá gbọ́rọ̀ yín lọ ilé ọlọ́pàá ẹ ṣẹ̀sín bọ̀ ni. Ẹ ṣẹ̀sín bọ̀ wàláì tí ó délé Haúsá, tí ó délé Yíbò, ẹ tí ì mọ mẹ̀mẹ̀. Ẹ rọra mọ́ bára yín fa wàhálà yín sùúrùtù yín báyẹn o. Ohun ọ̀kan lọmọ ló kù tẹ́ ẹ fẹ́ mú sínú ọ̀rọ̀ yìí tọ́lọ́hun ò sì gbà fún yín. Ọmọ yẹn ṣáà, ọmọ yẹn ṣáà, ọ̀kan lọmọ ṣáà, ọmọ tágbárí ẹ̀ tó ń ṣiṣẹ́ ni. Ẹ lè yàn bú, èèyàn gbọ́dọ̀ níwà kan tí ò ní nà ó. Bẹ́ẹ̀ bá rí ipò látẹnumọ́ oríkì ìlú wọn ni òwú bọ́ ṣe máa ṣe nìyẹn. Ìwọ tọ́ bàbá Ọbásanjọ́ kó ríran wò. Lọ tọ́ ìyá ọkọ mi ọmọ Òwu tílà yẹn tó dẹ̀ jẹ́ pé mápọ̀fù Òwu ń bẹ lójú ẹ̀ ní tiẹ̀. Wàá rí i pé abẹ́ ẹ̀ náà tán bí owó Òwu iṣẹ́ wọn ni. Ká sọ̀rọ̀ àfi tá a bá rí díẹ̀, Òwu nìyẹn. Àwa tán sì fẹ́ sí wọn láàárín, mẹ́ńtálítì wọn ti wà lára wa, káwa náà tó mọ̀ gbé mẹ́ńtálítì tiwa náà wá, àwa náà kọ̀wọ̀ sí. Àwa ò lójú kòkòrò, ọ̀yán ò lójú kòkòrò, wà láì kò síṣẹ́ tọ̀yán ò lè ṣe kó fi jẹun. Nídàálẹ̀ bí gbogbo ìdálẹ̀ ṣe tó yẹn, ọmọ ọ̀yán tẹ́ ẹ bá lọ bá nínú ojú kòkòrò ọmọ àlè ni. Wọ́n máa ń ṣiṣẹ́ ni. Tó bá ní kán máa fọ tọ́ílẹ̀tì tí wọ́n fi là wà láì wọ́n gbà. Wọn kì í wo wípé alágbájá yìí olówó nìkan kan ni wọ́n máa tún wọ́n fojú common sense ẹ̀ ni. Ntọ́yàn ní nìyẹn. Ìní pé bó o bá gbé wèrè rẹ̀ délùú yẹn, wàláì ò gbà wá ní ìṣẹ́jú 5. Igi òsè láàní ó máa dán ọ lóhùn. Àwọn ò bá yín gbé wèrè dání tẹ́ ń fi Kùránì purọ́, tẹ́ ń fi Bíbélì purọ́, tẹ́ ń fi àfọ̀ṣẹ, tẹ́ ń fi ìṣẹ̀ṣe purọ́. Àwọn ò bá yín fi purọ́, ọ̀nà gbogbo ẹ̀ làwọn fi bá yín jà lọ́yàn. Tó o bá gbé wèrè ẹ dọ̀yàn, ìṣirọ́ máa lè ọ̀yàn kan tí ó sọ pé ńgbà náà wá máa sọ̀sọ́kùsọ sílùú wa, kó wá ní bọ́ọ̀sì ló kàn tó ń gbà, kò ní dáa fún àtiwá àti bọ́ọ̀sì ẹ̀. Nonsense.